Ṣùgbọ́n ṣá, ìbéèrè lẹ́ẹ̀kan sí, kí ni Ghulam Ahmad wá fẹ́ jẹ nígbèsí ayé ẹ̀ báyìí o, nígbà tó fi ṣẹ́lẹ̀ tó ní òun ò nífẹ̀ẹ́ sí kóun máa ṣiṣẹ́? N tó fẹ́ jẹ, ẹ jẹ́ ká tún lọ wo ìwé Mansibul Khilafa ní page 28 ń bẹ̀. Ó ní ìjọ Ahmadiyya yìí, ìjọ ìmọ̀ ni o. Wa arsalallahu min indihi mi'atil ulufi mina rupiyat. Fúnra Ọlọ́run gan fún rẹ̀, nígbà tó yẹ pé nípìnlẹ̀ tẹ́lẹ̀ Ghulam Ahmad kò ní nǹkan kan lọ́wọ́, kò lówó lọ́wọ́, kò lówó lọ́wọ́, ẹnìkan kò mọ̀ sí nǹkan kan. Fúnra Ọlọ́run ló fi bíi hundred thousands of rupees ló fi ránṣẹ́ sí Ghulam Ahmad pé kó lè máa fi báṣẹ́ lọ. Tahqiqan li ahdafihi, pé ó yá máa fi bá project yẹn lọ jàre, torí pé fúnra Ọlọ́run ni Ghulam Ahmad sọ pé Ọlọ́run ló dídí gbé iṣẹ́ yẹn léhùn lọ́wọ́. Má padà máa kà fún insha Allah ta'ala. Ó ní Ọlọ́run ló rán òun iṣẹ́. Fúnra Allah subhanahu wa ta'ala, òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní sẹ́ndì owó sí Ghulam Ahmad kí èrò ẹ̀ lè wá sí ìmúṣẹ kama wa'ada, torí pé Ọlọ́run ti ṣàdéhùn fún Ghulam tẹ́lẹ̀. Kí lọ́lọ́run sọ fún? Ẹ̀sùn kọ́ lahu alayhi, ó ní Ọlọ́run sọ fún Ghulam Ahmad wípé yansuruka rijalun nuhi ilayhim minas sama. Àwa Allah subhanahu wa ta'ala láti àwọn èèyàn kan nídìí kan pé kán máa wá gbówó wá fún wa Ghulam Ahmad. Ṣe rí i pé àdúrà tó lọ gbà lọ́dọ̀ Abdullahi al-Ghaznawi, wòlíì tá a sọ ń jọ yẹn ní Amritsar, àfáà yẹn bá pe iṣẹ́ náà, ó sì dáhùn lóòótọ́. Ṣùgbọ́n Ghulam sọ fún apádọ́ àfáà yẹn ló gbà lórí òun. Ó ní Ọlọ́run ló dìdí fún òun ní wáhàyí. Ọlọ́run sọ fún òun pé àwọn èèyàn kan ó dìde láti máa wá ràn ẹ́ lọ́wọ́. Àwọn Ọlọ́run la ránṣẹ́ sí wọn láti sánmà, àtàwọn ń kẹ́sẹ́ pé ẹ dìde, ó yẹ lọ máa ran òjíṣẹ́ wa lọ́wọ́, òjíṣẹ́ wa Ghulam Ahmad níbi báyìí. Ọ̀rọ̀ yẹn wà ní tírà al-Istiftah. Fa idha kuntu ala yaqini bi anna al-muhimmata allati wukilat liya muhimmatuhu subhanahu wa ta'ala. Ó ní lópin ìgbà tóun sì mọ̀ wípé iṣẹ́ tọ́lọ́run gbélé òun lọ́wọ́, iṣẹ́ Ọlọ́run ni, kì í ṣiṣẹ́ àdájẹ́ tóun dájẹ́. Idh lam atlubha minhu, tó lóun kọ́ lòun yíyan ara òun pé kọ́ lòun yàn òun, bal huwa alladhi ahidaha ilayya, Ọlọ́run ló gbéṣẹ́ yẹn kọ́ òun lọ́rùn. Fala budda an yuhiya subhanahu ila rijali linusrati kama yuhi fi zamani al-masih al-maw'ud. Ọmọ Ghulam ló ń sọ̀rọ̀ ń bì. Ó ní gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ran bàbá àwọn lọ́wọ́ tó ṣiṣẹ́ náà débi tó lápẹẹrẹ, ìgbà tóun náà tún di khalifa àjọ Ahmadiyya nísìn, òun mọ̀ pé Ọlọ́run ó tún máa bá òun máa tẹlifóònù àwọn èèyàn kan, ohùn wọn máa gbọ́ ohùn látọ̀dọ̀ Ọlọ́run pé yá, ẹ dìde. Nǹkan náà ó kàn máa sọ sí wọn lọ́kàn àbí létí wípé ó yẹ lọ síbi báyìí, ẹ lọ ran ìjọ Ahmadiyya lọ́wọ́, ẹ lọ ran ìjọ kíni lọ́wọ́, Ahmadiyya. Ẹ máa fi àwọn ọ̀rọ̀ yìí kẹ́ máa fi túra wọn. Ó ní torí náà ńkọ́, ẹ fọkàn balẹ̀, owó wà láti ibi tí ẹ ti lérò. Àwọn èèyàn kan kàn máa wà ní, bóyá bọ́ra ni wọ́n ní o, bóyá àlùjànnú ni wọ́n ní o, bóyá olóṣèlú kan ni wọ́n ní o, tí wọ́n ti kówó ìlú jẹ ní o. Wọ́n kálukú ṣáà máa fi tán bá kó jọ, wọ́n máa fi sin ìjọ Ahmadiyya, wọ́n máa fi ran ìjọ yìí lọ́wọ́. Ìgbà tó jẹ́ pé Ọlọ́run ló ṣàdéhùn fún Ghulam Ahmad wípé òun ó ràn ṣe, òun ràn àwọn tí ó kọ̀ wá fún, gẹ́gẹ́ bí a ṣe kà á nísìn nínú page 28 nínú Mansibul Khilafa, orúkọ tíra Bashiruddin Mahmud Ahmad. Ṣé bẹ́ẹ̀ náà ní lóòótọ́? Ṣó kàn ní lọ́kàn, kò wá nǹkan kan, kò béèrè nǹkan kan lọ́dọ̀ àwọn èèyàn, kò ní kí wọ́n mú nǹkan kan wá? Ó kàn wá náà ni pé Ọlọ́run ti lóun ń ran àwọn tí ó wá ṣe é wá, ló bá dákẹ́ jẹ́. Rárá, kò ṣe yẹn. Ó náà ń pè àwọn èèyàn ni, ó ń sọ fáwọn èèyàn pé ó yẹ ẹ wá o. Ọ̀nà olówó fi ń gbàgbó lọ wọn. Á padà máa tẹ̀síwájú lábala yẹn nígbà míì, insha Allahu ta'ala. Nínú àwọn ìsàlẹ̀ ọ̀rọ̀ Ghulam Ahmad àtàwọn ọ̀nà tí arísìkí gbà yíya wá bá, òun náà ní tá a lè pè ní gbígbàdúrà èyí tó lọ béèrè lọ́dọ̀ àfa Abdullahi al-Ghaznawi tá a sọ ń jọ́ sí, tó ní tàwákù lòun fẹ́ máa fi ṣayé, kọ́lọ̀ nǹkan máa ṣílẹ̀kùn futuhat fóun láì ṣiṣẹ́ láì ṣàbọ̀. Ẹ wo page 199 náà tíra Haqiqatul Wahyi. Ghulam ń sọ ń bẹ̀ fún wa wípé ó ní láwọn àgbà kan rí, òun gba ìlhàmù tóun gbà yìí, ìyẹn ìlhàmù tí Ọlọ́run sọ fún òun bẹ̀ wípé alaysa Allahu bikafin abida. Ó ní lásìkò tóun gba ìlhàmù yẹn, fi ayyamin kana ma'ashuna wa asbabu rahatina kulluha ta'tamidu ala dakhli walidi zahidi. Ó ní lásìkò náà bàbá àwọn lòún gbára lé, tó já sí pé ọ̀nà tí bàbá náà ń gbà rówó ń gbà náà gan kò tó nǹkan lọ́nà kan tá a lè gbà jẹ. Lẹ́rú ṣe bá wọn pé tí bàbá yìí bá kú, kí làwọn fẹ́ máa jẹ báyìí? Walam yakun ahadun minan nasi ya'rifuni, kò sẹ́nìkan tó dáhùn mọ́ òun Ghulam Ahmad. Wa kuntu khamila dhikri munzawiyan fi zawiyatil khumuli fi qaryatin ghayri amiratin hiya Qadian. Òun ń dágbé nílùú Qadian, ní ìlú tó já sí pé abúlé kò kan ní ìletò kan ní tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tiẹ̀ gbórúkọ ẹ̀ lágbàńlá ayé, tó já sí pé ọ̀pọ̀ ò mọ̀, kì í ṣèlú tó lókìkí, kò sẹ́nìkan tó gbórúkọ ọ̀hún. Summa wajjaha Allahu ilayya alaman hasba nubu'atihi. Lẹ́yìn ìgbà náà lọ́lọ́run wá darí ayé sọ́dọ̀ ọ̀hún, ó wá ní kí àwọn èèyàn, àwọn ẹ̀dá ẹ̀, kí wọ́n máa wá kó ọrọ̀ wá bá wọn nílé. Wa'anani bilmal, Ọlọ́run sì ṣí fatihu owó fóun, ó fi owó ran òun Ghulam lọ́wọ́ bí futuhatin mutataliya, pẹ̀lú pé Ọlọ́run ṣí ilẹ̀kùn àánú fún òun. La ajidul kalimati li zikri, ó kọjá ní tí òun lè ròyìn. Ọlọ́run wá ní kí àwọn èèyàn máa wá kó owó wá fóun Ghulam Ahmad ní kẹ̀tíkẹ̀tí. Àwọn owó tó lóun rí kójọ látara futuhat.
Ìlàhíyà, látara ilẹ̀kùn oore tó lọ́lọ́run ṣí fún un tó wó kàn bẹ̀rẹ̀ sí ní yàwọlé. Iye tó jẹ́ ó wà ní péjì yẹn, ṣùgbọ́n inshallah ta'ala tí n bá padà débẹ̀ á padà máa mẹ́nu kàn ní page 199. Bákan náà, tá a bá lọ sí page 419, a ó tún rí irú ẹ̀ náà kà níbẹ̀ náà. Irú ọ̀rọ̀ tá a kà ní page 199 yẹn, irú ẹ̀ náà ló wà ní page 419. Ẹ jẹ́ kí á kúrò ńbẹ̀ ká lọ sínú àkọsílẹ̀ míì tó jẹ́ ti Ghulam Ahmad. Kí ló sọ nípa wípé nínú ọ̀nà tí owó ń gbà yọjú sóhun, tówó ń gbà wọlé tọ̀ òun náà nípa àwọn èèyàn kan ń kó owó wá fún un láì tiẹ̀ máa ń bọ́ báwo ló ṣe jẹ́, ń bo lówó náà ti ń wá. Nínú tíra Arba'in ti Ghulam Ahmad, page 11, ó ń sọ ń bẹ̀ níbi footnote lọ́wọ́ ìsàlẹ̀ wípé ó ní òun ti sàsọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé òun Ghulam Ahmad ò ní ṣaláì mékì ẹ̀ nílé ayé yìí, pé Ọlọ́run sọ fún un wípé
Inna naj'aluka mashhuran fil alam.
Wa yurfa'u ismuka fi jami'il bilad walan yabqa ahadun la ya'rifu ismak. Ó ní Ọlọ́run ti ṣàdéhùn fún un pé àwọn Ọlọ́run á gbé wọ Ghulam Ahmad ga, ó níyì, ó lókìkí, kò síbi tí wọ́n ti ní gbórúkọ rẹ̀, gbogbo èèyàn ni ó mọ̀ ẹ́, kò ní kú ẹnìkan tí ò ní mọ orúkọ rẹ̀. Ẹ̀rí walan yabqa ahadun la ya'rifu ismak. Mo ká irọ́ tó pọ̀ mọ́jọ Ahmadiyya lẹ́nu nínú ẹ̀ òun lélẹ́yìí. Nínú àwọn àsọdùn ìkan náà lélẹ́yìí náà pé Ọlọ́run ní kò ní ṣẹ́kù ẹnìkan tí ò ní gbórúkọ Ghulam Ahmad láyé. Kódà Nabi wa sallallahu alayhi wa sallam, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ fún. Ọlọ́run kan sọ pé wa rafa'na laka dhikrak. Tá bá ti ń gbọ́ tán pèrún, ọ̀rọ̀ yẹn ti yé wa pé wa rafa'na laka dhikrak, Ọlọ́run gbórúkọ ànábì ga. Àmọ́ kó wá sọ pé walan yabqa ahadun la ya'rifu ismak, kò ní ṣẹ́kù ẹnìkan tí ò mórúkọ wọ Ghulam Ahmad gbogbo ayé yìí. Ẹ̀yin ọmọ ìyá wa nọ́ọ̀sì Islam, ẹ sọ fún Jamadi ẹni kí wọ́n dẹ̀ díẹ̀ ká dẹ̀ díẹ̀, torí pé ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ tó ṣe yí o. Wàláhùn ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ Dr. Timehin, PhD in Arabic language. Ma ma'na lan? Ayu harfin lan? Arafi wo ni lan? Lan yufidu nafiya alistiqbali, anafi atabidi. Lan ààfin negate nǹkan ni pé kò ní rí bẹ́ẹ̀ títí láíláí. Ghulam ní kò ní ṣẹ́kù ẹnìkan tí ò ní mọ orúkọ ọ̀hún. Nílẹ̀ Yorùbá ń bí, èèyàn mélòó ló mọ Ghulam Ahmad? Nílẹ̀ Haúsá, nílẹ̀ Yíbò, kódà láwùjọ títí wa ń bì lẹ́lẹ̀ Áfíríkà, ká tó wá sọ pé gbogbo àgbà ńlá yìí. Ṣùgbọ́n ó lókìkí, kò ní kú ẹnìkan láyè tí ò ní mọ̀ wọ Ghulam Ahmad. Ghulam yàrá ṣe ń parọ́ fún ẹ. Kódà téèyàn bá wẹjú ju nǹkan míì lọ náà gan, tó rìnà ju arìnà gan lọ, èèyàn gbọ́dọ̀ máa sọ ọdún eléyìí pé kò ní ṣẹ́kù ẹnìkan tí ó mọ̀ ẹ́. Ámbẹ̀lẹ̀ ń tà sí ẹ̀yìn yẹn wa. Ṣé òkìkí jẹ́ nǹkan kan téèyàn máa fi ń ṣe fáàrí ìpè àá ibi táwa yìí níyì dé? Ta ló gbajúmọ̀ tó owó? Ghulam ò tí ì gbajúmọ̀ tó owó. Àbí Ghulam Ahmad gbajúmọ̀ tó ṣèitọ́n ni? Ṣèitọ́n fúnra ẹ̀ náà sì ni òun náà ṣaláì lóko dé gbogbo ayé, kò sẹ́ni tí ò fẹ́ mọ èṣù. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, ẹlòmíì lè wà kó má tiẹ̀ máa ń tán pé ṣèitọ́n rárá tiẹ̀ rà, ṣé kò ṣeé ṣe ni? Ṣùgbọ́n kí Ọlọ́run Ghulam wá ṣàdéhùn fún wípé kò ní ṣẹ́kù ẹnìkan láyé tí ò ní mọ̀ wọ Ghulam Ahmad, irọ́ ti báyé yàláṣì náà jẹ́. Ìyẹn Ọlọ́run Ghulam Ahmad tó ń sọ ọrú eléyìí. Mo sọ pé Ọlọ́run wọn yàtọ̀ fọlọ́run wa, gẹ́gẹ́ bóun fúnra ẹ̀ náà ṣe sọ wípé Ọlọ́run tí àwọn ń sìn ó yàtọ̀ fún Ọlọ́run táwọn mùsùlùmí ń sìn. Zaka yíyọ àwọn, hajj àwọn, gbogbo táwọn ń ṣe ó yàtọ̀ fún táwọn mùsùlùmí yòókù. Mo ní ẹ ṣe dábẹ́ yẹn, ẹ ṣe tẹ́ ẹ jẹ́ kí Ádámù jìnnà. Ẹ̀yin náà wúrú ìbára yìí nísìn, kò sí ọgbọ́n tí Ahmadiyya fẹ́ dá sí tí wọ́n fi lè fi tú pé ah, n tó sọ ni pé àwọn tó máa mọ̀ wọ́n máa pọ̀ ju àwọn tí ò ní mọ̀ wọ́n lọ. Ok, ṣé tẹ́ bá ti sọ̀rọ̀ sílẹ̀ nísìn ká fi yín lẹ̀ kẹ́kẹ́ máa ṣe tafsir ẹ̀ bó ṣe wù yín? Ṣé ẹ̀yin náà lè gbà kẹ́nìyàn máa tú ọ̀rọ̀ yín síbẹ̀ ṣe fẹ́? Èdè nìyẹn, tá bá ti gbé èdè jáde lẹ́nu, àwọn èdè kan ṣe é yí, ṣùgbọ́n irú eléyìí kò ṣe é yí náà ń porúkọ ẹ̀. Walan yabqa, kò ní ṣẹ́kù ahadun, ẹnì kankan, la ya'rifu ismak, tí ò ní mọ orúkọ wa Ghulam Ahmad. Mo ti kà á fún yín nínú késẹ́ẹ̀tì díẹ̀ nínú àwọn irọ́ Ahmadiyya náà 1 to 33 nbì kan tí mo ti lọ sọ pé ó ní bẹ́yàn mẹ́ta mẹ́rin bá jókòó, wọn ní ṣaláì rántí òun Ghulam Ahmad sí dáadáa. Wàláhì irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀ tí àáfàá yìí máa ń sọ pé ó ṣẹlẹ̀, tẹ́ bá lọ kíyèsí dáadáa, tatahaqqaqu tilka nubu'atu tahaqquqan aksiyan. Ohun tó ní yóò ṣẹlẹ̀, ìdàkejì ẹ̀ ló ṣẹlẹ̀. Tó bá ní Ọlọ́run ní àwọn olókìkí, àwọn èèyàn máa yìn mí, àwọn èèyàn sì máa bú ní nǹkan tọ́lọ́run ẹ̀mí níbẹ̀ yẹn, Ọlọ́run ẹ̀yà láṣì. Torí pé Allah subhanahu wa ta'ala ò ní nǹkan ṣe pẹ̀lú Ghulam Ahmad, ó ti bọ́ pábọ́sẹ̀ kúrò lára ẹ̀ pẹ̀lú gbogbo rọ́ yìí. Ta lọ́lọ́run rán tó jẹ́ òpùrọ́ báyìí ní ogun ànábì Ọlọ́run? Ìyá zambi rabbina subhanahu wa ta'ala. Ghulam Ahmad kò síbi tí wọ́n ti dárúkọ ẹ̀ àfi kó jásí pé bóyá wọ́n fi la'natullahi kún pé Ọlọ́run kò bínú sí i, pẹ̀lú wípé kí wọ́n dárúkọ ẹ̀, kí wọ́n yẹ̀yẹ́ ẹ̀ pé ah, olórí burúkú yẹn, ọ̀gbẹ́ni yẹn, bàbá ńlá Maradona ni, alágbárí burúkú, ọ̀gbágbá 419, gbogbo oríṣiríṣi oríkì tí ò dá bẹ́ẹ̀ yẹn Ni wọ́n fi ń ròyìn Ghulam Ahmad káàkiri àgbáńlá yìí. Ẹ̀yọ́ máa yá wá ní ẹ̀sìn Islam. Báwo ni Jamadiya ṣe wá fẹ́ máa proof yìí pé Ghulam Ahmad ní kò síbi tí wọ́n ti dárúkọ wọn táyé ò ní máa yìn? Ń boná ti ń yìn wọ́n dárúkọ ẹ̀ lóòótọ́. Ó ṣeé ṣe kó gbajúmọ̀ láyé media, ta ni ò tiẹ̀ ní gbajúmọ̀? Ẹ gbọ́, láyé media, ta ni ò ní gbajúmọ̀? Anybody tó bá ti ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú media kò ní ṣaláì lóko bẹ́ẹ̀. Lórí Facebook, ẹ ra àwọn orúkọ mi tẹ́ wò pé àá, mo ti gbọ́ orúkọ yìí láì mọye ìgbà. Àwọn tó ń ṣe dé orí ìtàgé wọn lórúkọ, àwọn tó ń gbá bọ́ọ̀lù wọn lórúkọ. Ṣó gbajúmọ̀ táwọn Ronaldinho ni àbí Messi, àbó gbajúmọ̀ tó Maradona? Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, ṣé ó túmọ̀ sí pé ẹni rí làwọn tá a sọ yẹn? Nígbà tí ayé bá mọ̀ wọn káàkiri, tó yẹ pé tán bá wọ̀ ìlú kan báyìí, tẹrú tọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ òun náà ni wọ́n fẹ́ máa bù wọ́n sódì mọ́ wọn. So gbogbo wọn yìí kò túmọ̀ sí nǹkan kan wípé Ghulam Ahmad wá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tòótọ́. Yẹn ni wípé ó lókìkí, ó dẹni tí ò wá lókìkí náà ànábì Ọlọ́run kọ́. Ẹni tí Ọlọ́run kàn rán sí ìletò ẹ̀ tó kàn lọ jíṣẹ́ fáwọn ará abúlé ẹ̀ lásán, tó sì parí iṣẹ́, ibẹ̀ náà ló ti ṣẹ̀mí, ibẹ̀ náà ló kú sí náà ànábì Ọlọ́run. Kí wá ní àbùkù onítọ̀hún yẹn? Tó bá dáa kíjọ yìí lọ kọ́ bí wọ́n ṣe ń ronú. Ìgbà tó fẹ́ kọ́ Barahin Ahmadiyya, ó sọ wípé òun fẹ́ defend ẹ̀sìn Islam ni, òun sì fẹ́ kọ̀wé tẹ́nìkan ò kọrú ẹ̀ rí. Báwo làwọn èèyàn ṣe ní fowó ránṣẹ́ sí? Báwo làwọn èèyàn ṣe ní contribute fún? Torí pé gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ ẹ̀sìn Islam á fẹ́ wò lóòótọ́ pé ah, tabarẹ́ nìkan tí ó bá wa defend ẹ̀sìn Islam yìí against àwọn ẹ̀sìn tó wà ń ta, Hinduism, Buddhism, gbogbo àwọn ẹ̀sìn Sikhism, oríṣiríṣi àwọn ẹ̀sìn tó wà nílẹ̀ India, tabarẹ́ nìkan tó lè bá defend ẹ̀sìn Islam lọ́nà tí ó pa àwọn ẹlẹ́sìn yẹn lẹ́nu mọ́, ṣáwọn èèyàn ní fẹ́ràn ẹ̀ lóòótọ́? Ṣé wọ́n ní fẹ́ bùn ránṣẹ́ sí? Ṣé wọ́n ní máa yìn? Ṣé wọ́n ní fẹ́ràn ẹ̀? Ó túmọ̀ sí pé n tí ó lè ṣẹlẹ̀ ní Ghulam Ahmad ń sọ, n tó lè ṣẹlẹ̀, torí pé nílẹ̀ India ń gbà yẹn kò síjọba ẹ̀sìn Islam kankan tó mójútó ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Tẹ́nìkan bá wá dìde láwùjọ tí wọ́n ti kórìíra mùsùlùmí, tí wọ́n kórìíra ẹ̀sìn Islam, tí wọ́n sọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam láìda, tẹ́nìkan bá wá dìde tó lóun fẹ́ help ẹ̀sìn Islam, ó súnmọ́ káwọn èèyàn máa fowó ránṣẹ́ sí, ó súnmọ́ káwọn èèyàn máa fẹ́ ẹ̀bùn ránṣẹ́ sí. Ṣùgbọ́n ṣé gbogbo tó tiẹ̀ ń wí, ǹjọ́ tiẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́? Inshallah ta'ala, à ń bá a bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà nìyẹn. Yorùbá ní mò ń fà á bọ̀ ẹ̀ lógún, ṣé àbọ̀ ejò a máa gbénu sàní? Ẹ jẹ́ kí n fà á jáde lódìdí kẹ́yìn rí, ẹ ṣáà máa bá mi bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nínú ìgbésí ayé Ghulam Ahmad tó ní Ọlọ́run ti sọ fún un tẹ́lẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa kó owó wá. Walam yakun ahadun yursilu ilayya hatta kirshan wahidan hadiyya. Ó ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lásìkò tó ń sọ àwọn àsọtẹ́lẹ̀ yẹn, kò sẹ́ni kankan tí fowó ránṣẹ́ sóhun, àwọn èèyàn máa ń wo. Nígbà tó wáyá níṣẹ́ làwọn èèyàn bá ń kó owó kẹ̀tíkẹ̀tí wá bá òun Ghulam Ahmad. Irú àwọn ọ̀rọ̀ yìí bákan náà, kí n má bàa bá lọ ní wo ná bí Yorùbá ti wí, ẹ lọ sínú tíra Nuzulil Masih, tíra kan wà nínú ẹ̀ tán pé ní Ijazu Ahmadi, page 256, ẹ rí irú ẹ̀ ń bẹ̀ náà tó ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn máa hun, ṣùgbọ́n Ọlọ́run ti ṣàdéhùn fún un pé àwọn èèyàn ó máa kó wá fún un láti ibi tóun ò tiẹ̀ dé rí, àtàwọn èèyàn tóun ò ní máa ń pa wọn, wọn ṣáà máa kó wá fóun ni. Bákan náà, ẹ wọnú tíra Siratul Mahdi tẹ́tí ń gbórúkọ ẹ̀ láti gbà yí wá, tí ọmọ Ghulam Ahmad ti ṣe Bashir Ahmad, èyí tí wọ́n pè ní Qamarul Anbiya, òṣùpá gbogbo àwọn ànábì Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni òun kì í ṣe ànábì títí ẹ̀, ṣùgbọ́n òun lòṣùpá gbogbo àwọn ànábì Ọlọ́run. Kò burú kí ẹ máa jóṣùpá àdínì, òbá máa jẹ́ òrùn àdínì, kò ṣe nǹkan kan. Ẹ wo story number 157 àti story number 341, inshallah ta'ala, ẹ ó tún bá ọ̀rọ̀ yẹn níbẹ̀ bákan náà.
وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين.